Aláǹgbá Aláǹgbá Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí wàá wọ part 2 movie yìí, ẹ like, subscribe, kẹ́ sì drop orúkọ your favourite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ohun tí ó ṣe ṣe kẹ́ máa expect ní part 2 sinimá yìí. Aláǹgbá jẹ́ sinimá kan tí ó dùn, bákan náà sì ni ó kọ́ni ní ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀. Bákan náà sì ni àwọn ìlúmọ̀ọ́ká àti àwọn àgbàlagbà òṣèré kópa nínú sinimá yìí. Ibẹ̀ láti rí Délé Odùlé, Àníkẹ́ Àmì, Bísí Ọbánlá, Habib Alágbe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Dékúnlé àti Bánkẹ́. Dékúnlé jẹ́ ọkọ fún Bánkẹ́. Mọ́ Bánkẹ́ fura pé Dékúnlé yan àlè, eléyìí fà tí ó sì fi lọ fi ẹjọ́ sun ọ̀rẹ́ rẹ̀. Báyìí ni ọ̀rẹ́ sì mú lọ sí ọ̀dọ̀ babaláwo. Wọ́n fún un ní oògùn tí Dékúnlé ó fi rọ̀ fún Bánkẹ́ lóòótọ́. Àmọ́ lẹ́yìn ọjọ́ díẹ̀, ó kúrò ní rírọ̀. Dékúnlé di dìdìrìn pátápátá ni. Ó tún wá burú débi pé nǹkan ọmọkùnrin rẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Báyìí sì ni babaláwo jẹ́ kó yé Bánkẹ́ pé àfi kí òun ṣe oògùn kan sí ojú ara rẹ̀. Ó ní tí òun bá ti ṣe oògùn yìí fún un pé ni ọ̀rọ̀ bá parí. Àmọ́ gbogbo ipá yìí, ibi kọ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ já sí. Fún ẹ̀yin tí ẹ tí ì láǹfààní láti wo sinimá yìí, ẹ máa rí sinimá yìí wò ní ìkànnì Yorùbá Plus TV. Bákan náà, fún ẹ̀yin tí ẹ ti wo sinimá yìí, ẹ jẹ́ ká mọ ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́ ní comment section. Bí a sì mọ̀ pé Dékúnlé padà kú, tí Bánkẹ́ sì ní òun ó gba ẹ̀san lára bàbá yìí. Àmọ́ lẹ́yìn tí ó dé ọ̀dọ̀ bàbá aláwo yìí, tí bàbá sọ fún pé òun ń retí rẹ̀, ẹ̀rín ni Bánkẹ́ bú sí, tí ó sì ní sí lóòótọ́. Ibí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kejì sinimá yìí ni pé ǹjẹ́ oògùn bàbá yìí mú Bánkẹ́ àbí ó pretend láti lè wọlé sí bàbá yìí là kí ó fi rí mọ́ ni? Bákan náà, kí ni ó gbẹ̀yìn Bánkẹ́ fúnra rẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ tí ó mú lọ sí ọ̀dọ̀ bàbá aláwo yìí? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí nínú oṣù tá a wà yìí. Ó dìgbà kan náà.